Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
If the price of nationhood is regular bloodletting, let us not be a nation. These are the words of late Chukwuemeka Emeka Odumegwu Ojukwu. I don't want to delve into the personality of this great African. I save that for some other day. But if we all agree that if a union between a man and a woman is not working out because of incessant beating, bickering, hitting and all sorts, we all agree that, oh, okay, they can separate, go their different ways before issues will result into death of either one of them. So, what is wrong with us?
Ọmọ mi Òṣùpá ó ní àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kílẹ̀ tí ì rí a sì máa gòkè sí torí bí igi ìgalà yìí tà wá ó pọ̀ jù pé tà láàtakùn ọba fún. Láti bí dèdò àtakùn dádó Yorùbá máa dúró àlùbáríkà tó lọ kulẹ̀ lọ́wọ́ á fi Yorùbá bọ́ lóko ẹrú. So gbogbo ẹ̀yin mọ̀mọ́ mi, bàbá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín, mo dúpẹ́ gidigidigidi gan. Mo dẹ̀ fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀. Èmi lọmọ yín Sunday Igboho. Ẹ mọ̀ pé mi níbi ìtúrẹ́ yín mi dẹ̀ ní dalẹ̀. Èmi rèé. Ẹ mọ̀ dùgbọ́ gbogbo olúmọ̀ sí ẹ kẹlẹ̀ sọ̀rọ̀ ara rẹ̀ ọ̀yá ẹ̀wọ̀n lọ́wọ́ ẹ̀wọ̀n ọ̀rọ̀ ẹ̀yin ni, ọ̀rọ̀ ẹ̀yin ni. Mọ̀ ń bọ̀ ń bàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ òríjìnà ọmọ Ọ̀yọ́ ni mi là ní mo kọ yìí. Ilé bàbá ọmọ ìbọn ọmọ lẹ́rù. Mọ̀ ń bọ̀ nílé láìpẹ́ yìí ni mò ń bá mò ń bọ̀ sí. Mò ń bọ̀ nulẹ̀, mọ̀ bẹ mọ̀ èèyàn ọmọ Yorùbá mọ̀ fòyà. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Ẹnìkan kan ò ní dẹ́rù bẹ nìkan. Iṣẹ́ ọ̀rọ̀ tí mo béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà mi kọjá yìí mi. Ilé ẹjọ́ sì ti dá láre ní Nàìjíríà wà ń bẹ̀ náà. Mò ń bọ̀ ń bẹ̀. Yàtọ̀ fún tibí, mo tún ti gbàdájọ́ Nàìjíríà. Owó mi tí Nàìjíríà sì jẹ mí, ẹ̀ san 20 billion ni, ẹ̀ san owó mi. Ẹ̀ san, ẹ̀ ní san kí ni, ẹ̀ san 20 billion. Ẹ mọ̀ dákẹ́ àdúrà. Ìgbòho ti dé padà. Àyà dẹ̀ ti bẹ́lẹ̀, ọbẹ̀ ṣiṣẹ́ ni, kò sí pé nǹkan kan Ìgbòho don back.
Ìgbòho ṣá is back.
Ara dáadáa tí Jákàndé ṣe lọ́jọ́sí.
Lọ́jọ́sí.
Tó fàdàgbà ẹ̀ sílẹ̀ fáwọn aṣíwájú.
Fáwọn aṣíwájú.
Òun ni Bọ́lá Ahmed fi ṣe dáadáa.
Fi ṣe dáadáa.
Àwọn olóyìnbó ló ń sọ bẹ́ẹ̀. Wọ́n ní template tó ń bẹ níwájú ó ṣíwájú lérò tó ń bọ̀ lẹ́yìn agbájúmọ́.
Agbájúmọ́.
Aṣíwájú of Lagos ló fi jó lórí.
Ló fi jó lórí.
Ó ṣe dáadáa bíi Jákàndé ní ẹ̀rí.
Ẹ̀rí.
Ayé ń dúpẹ́ wọn ń pò kìkì aṣíwájú.
Kìkì aṣíwájú.
Torí bó ṣe bíi Jákàndé bàbá kékeré.
Bàbá kékeré.
Ló ṣe ń bọ̀ sí ìyá aṣíwájú.
Aṣíwájú.
Ó tún má dàgbà template ó gbé síwájú.
Ó gbé síwájú.
Ìlú Èkó wá ń lọ ní mẹ́lọmẹ́lọ à ń jó lórí.
À ń jó lórí.
Kálukú wá ń sá wá sí ìlú Èkó, wọ́n wá ń jọrọ̀ ajé.
Wọ́n jọrọ̀ ajé.
Èkó wá faragbá wọn, ó pọ̀ nílé gbàlejò ẹ̀rí.
Ẹ̀rí.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má ṣe jọ́ tiwa gírígírí.
Ẹ má ṣe jọ́ tiwa gírígírí.
Bá aṣíwájú ọ̀gá mi bá fi jó lórí.
Bá fi jó lórí.
Ìdùnnú ti dé ẹ̀yin èèyàn wa.
Èèyàn wa.
Bá aṣíwájú ọ̀gá mi bá fi jó lórí.
Bá fi jó lórí.
Ní Nàìjíríà yìí ọ̀rọ̀ wa ti lójú.
Ọ̀rọ̀ wa ti lójú.
Ẹni bá mọ̀ nípa obì ló yẹ ká gbélé lọ́wọ́.
Ló yẹ ká gbélé lọ́wọ́.
Ẹni mọ̀ nípa ọsàn ló yẹ ká gbélé lọ́wọ́.
Ló yẹ ká gbélé lọ́wọ́.
Aṣíwájú ọ̀gá mi bá fi jó lórí.
Bá fi jó lórí.
Ìdùnnú ti dé o ẹ̀yin èèyàn wa.
Èèyàn wa.
Ẹni fẹ́ràn mílíkì ajagolónú.
Ajagolónú.
Torí pé tó bá mu mílíkì tó wá sí ihò ajagolónú.
Wọ́n ajagolónú.
Ẹni fẹ́ràn oúnjẹ yẹn ajẹun yó.
Wọ́n jẹun yó.
Ọmọ tó fẹ́ kàwé àríwé kà.
Àríwé kà.
Ilé ìwòsàn oògùn á máa lọ níbẹ̀ yanturu aṣíwájú ọ̀gá mi olórí.
Olórí.
Ìdùnnú ti dé o ẹ̀yin èèyàn wa.
Èèyàn wa.
Ṣé ó máa bù ẹ̀?
Èébú òkú sùn.
Akọbí ṣé ó máa bù ẹ̀?
Èébú òkú sùn.
Bí mo ṣe wọ́n ní sẹ́nu arábá ń bí.
Arábá ń bí.
Aṣíwájú ọ̀gá mi làmú síwájú.
Làmú síwájú.
Ẹ jẹ́ kí gbogbo wa tẹ̀lé ẹ máa gbọ́.
Ẹ máa gbọ́.
Gani Adams ibi yóò kọ́ lè wà ààrẹ máa gbọ́.
Ààrẹ máa gbọ́.
Ìgbòho Sunday ibi yóò kọ́ lè wà kó máa gbọ́.
Kó máa gbọ́.
Àyìndé wá sí wù mí Máyégún.
Máyégún.
Gbogbo Yorùbá ẹ jẹ́ pọ̀rọ̀ wa pọ̀ sọ́nà kan ká dúró.
Àdúró.
Aṣáájú ọ̀gá mi Bábíjọ lórí.
Bábíjọ lórí.
Ìdùnnú ti dé o, ẹ̀yin èèyàn wa.
Èèyàn wa.
Yá máa mú ẹ̀.
Èkó òkú.
Lásòkè ṣé wọn náà tó ti rí.
Sotiri sotiri.
Yorùbá ló kọ́ o.
Yorùbá ló kàn.
Yorùbá ló kọ́ o.
Yorùbá ló kàn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Yorùbá ló kàn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Yorùbá ló kàn.
Ẹja gbárùkù tí Àkànbí olódò jẹ́ o. Aṣíwájú gbogbogbò. Gbogbo ẹ̀yin àgbàlagbà Yorùbá pátápátá. Lọ́tùn lósì, níwájú lẹ́yìn. Ẹ pé gbogbo àwọn ọmọjọ́ o, ká bára wa sọ̀rọ̀. Ẹ má jẹ́ àfọ̀tẹ̀ ṣe. Iṣẹ́ là ń panu pọ̀ ká ṣe dáadáa. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwa gangan ló bá wí. Ìlú ń ṣera wọn, abẹ́rẹ́ àjòjì. Wọn gbọ́dọ̀ yọ mẹ́bọ̀ mọ́gbọ́n láwọn kò jòjú gbogbo wa. Yorùbá ló kàn ó.
Yorùbá ló kàn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Yorùbá ló kàn.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Yorùbá ló kàn.
Àkànbí, mo kí ẹ kí ẹ. Àkànbí, mo kí ẹ kí ẹ. Àkànbí
Aṣíwájú.
Àkànbí, mo kí ẹ.
Àkànbí aṣíwájú.
Ọmọ olódòdó, Àkànbí, mo kí ẹ o.
Àkànbí aṣíwájú.
Jẹun sókè. Àkànbí, mo kí ẹ o.
Àkànbí aṣíwájú.
Ẹ má jà fọ́ra wa sọ́nà kó, ká má fọ́ra wa sọ́nà pọ̀. Ọ̀nà kan ní ká dúró sí. Gbogbo Yorùbá lápapọ̀, aṣíwájú máa ń bọ̀.
Àkànbí aṣíwájú.
Tinubu máa ń bọ̀.
Àkànbí aṣíwájú.
Àkànbí máa ń bọ̀.
Àkànbí aṣíwájú.
Aṣíwájú máa ń bọ̀.
Àkànbí aṣíwájú.
Àkànbí máa ń bọ̀.
Àkànbí aṣíwájú.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma sallama, jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki, yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki, mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiaka Ajimobi aka. Fashola kayo kokari, garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos, mun gaida kai, a yakin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun, Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́, Ọlọ́run má bà mí nú jẹ́, má má jẹ́ ń bá musiba pàdé, Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́, ìwọ Ọlọ́run ló máa ìwọ, Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kù tì mí nínú, Ọlọ́run kù tì mí nínú, alíkì ọmọ ìṣọ́ọ̀dù ìjìgbẹ́, Ọlọ́run kù tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madi.
Àyọ̀wò lóṣù tí yọ̀wọ̀ àjẹ́ o. Ilé ayé, ilé ayé fàájì ni o.
Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo. Àtàrà ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kọ́ lẹ́nu, ìgbà ọdún ọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọ̀dẹ tó ń ṣọ́ ẹlẹ́dìí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.